Really? Sorry, try and calm, calm, please.
Babe, but why me? O lè imagine nǹkan tó ṣẹlẹ̀. O tiẹ̀ lè believe ara Like, the guy I said I met on TikTok.
mi, but you don't have to cry.
Ọ̀tọ̀ lẹni tí mo bá ń chat.
Really?
Guy jẹ́ kó mọ̀, that tall guy. Òun ò bó mo bóyá mo ń bá chat. O lè believe pé Widex mo ń bá chat and like one side love, mo love jẹ́ kó mọ̀, kò love me. Widex love me, mo love ẹ. So, Oh my God.
God.
Ó ní o, ó ní o, lọ́mú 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 lọ́mú. Báwo sọ ni? Mo ti júwe ọ̀nà pípẹ́ tó yẹ lọ́ba akẹ́kọ̀ọ́ sọ. Ìkójọ fún wèrè lọ àwọn ọ̀daràn wọ̀ lọ́wọ́.
Kì í ṣe wèrè kàn hẹ́pù mi wàhálà ẹ̀ yóò pọ̀ lórí tìmí sí TikTok gbogbo kí èmi náà.
Òkè tó ẹ Àgbọ̀ mi.
Lọ mú.
I don't understand you. Like, you mean the same Pella?
Ẹ nà ń Pella.
I play again with Pella, but I couldn't win him. What happened?
Ẹ ìwọ nìyẹn iná máa fi sọ yìí pé ẹ̀yà máa bẹ̀yẹ mi torí nínú TikTok live yìí, celebrity ju celebrity lọ, bàbá yín làwọn jẹ.
Àwọn gbọ́ mi. Wàá ṣe èrè rẹ̀ náà yáyá ọmọ ọmọ family tap tap everybody double tap double tap double tap screen ọmọ ìyá mi yá o ṣe ìwé mi kó lọ fún ẹ share life yìí. 10 people to share life to 10 people. Ẹ̀yin 10 share fún ẹ̀yin 10 tap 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 tap.
Ẹ wọ́n kú náwó ó ráwọn olórí burúkú yìí ni olórí burúkú kan ni wọ́n sọ fún wọn abẹ́rẹ́ gẹ̀ẹ́tì 50 fún yàn.
Tí o ti gbàgbé lánàá tọ́ láwọn wà ní àwọn làwọn ra latest state, bàbá àwọn kan ló ra latest state.
Èrè tó post Lamborghini lánàá.
Àti ó nílò láti sápamọ́ ìdílé ìdílé gàrójẹ gàrójẹ wá ń gbójú sápamọ́, ayé yín ti bàjẹ́.
Bàbá ọkọ mi, ṣé wà òkè? Ẹ ṣú ọ̀pẹ wà òkè.
Ó wà òkè wà. Mo rò bí bàbá mo rò bí òun náà máa gbọ́n ni o. Bó ti dàgbà tó yìí. Ẹ ó jà àkóbọ̀ ẹ̀ ẹ mọ̀ ṣàkóbọ̀ ẹ̀ ní. Wẹ́dà ló ń ṣe lágbólé. Lọ́wọ́ ní TikToker.
Ṣé o mọ ní?
Ṣé wọ́n mọ̀? Ọmọ òdì tẹ́ ìwé ilé ṣọ́ọ̀bù ẹ̀ ló ti ṣe òkun ní gòdì ní ilé. Ọmọ ìdáná èmi kọ́. Ó dàgbọ́ ẹsẹ̀ ṣàkó wọ́n fẹsẹ̀ ṣe bú.
Nǹkan tó tẹ̀ wá fọ́ nísìnyí jù ní pé ẹ̀yin tẹ̀ ń gbé fake life, ẹ̀yin yìí náà lè máa ẹ máa lọ rent mọ́tò, ẹ̀yin lè máa rent wig, ẹ máa rent bàtà. In fact, nọ́ọ̀sì ní ìgbà máa ṣọ́ lè ní ṣe láwìn.
Iṣẹ́ wọn.
Wọ́n á ṣe báyìí. Hi guys, ìjọba gidi kan.
Ọ̀rẹ́ mi kò bá mi wọn.